Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Kábíyèsí, ajúbà o.
Ìbà bàbá, ìbà yèyé o. Ìbà àtẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ò lè wúrun láíláí.
Àṣebà, àṣebà.
Ìbà ẹ̀yin àgbàlagbà, ìbà ẹ̀yin ọmọdé tẹ́ ẹ kéré lójú ṣùgbọ́n tẹ́ ẹ dàgbà síkùn.
Ajúbà gbogbo yín pátápátá o.
Ìbà gbogbo obìnrin tí ń bẹ lóde ayé pátápátá o.
Àwọn ìyá wa nù.
Ẹ̀yin ni Olódùmarè dá gẹ́gẹ́ bí iyọ̀ àti oyin sínú ayé.
Aláwọn nìyá wa sẹ́ẹ̀.
Ẹ wò ó, láìsí obìnrin nínú ayé, ayé ò lè nítumọ̀ o.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Láìsí àwọn obìnrin nínú ayé, júùjù ni gbogbo ayé ò bá wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Olódùmarè tó dá ayé àtohun gbogbo tó ń bẹ nínú ẹ̀ mọ̀ wípé obìnrin ṣe pàtàkì nínú ayé àwa ọkùnrin o.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́ o.
Ìdí sì nìyí tó fi fi wọ́n ṣe olùrànlọ́wọ́ fún àwa ọkùnrin lóde ayé.
Láìsí wọn nínú ayé ọkùnrin, ayé ọkùnrin ò lè nítumọ̀.
Ẹ wò ó, ṣùgbọ́n bí Olódùmarè ṣe dá wọn dáadáa sínú ayé tó, nítorí pé gbogbo ohun tí Olódùmarè dá dáradára ní gbogbo ẹ̀.
Dáradára ń gbogbo ẹ̀ pátápátá.
Ṣùgbọ́n bí Olódùmarè ṣe dá wọn dáadáa tó sínú ayé, àwọn kọ̀ọ̀kan ń bẹ nínú wọn tí wọn ò ṣeé súnmọ́ o.
Ọ̀parọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀, kò sí rọ́ńbẹ́.
Ejò, ìkookò, pààràmọ́lẹ̀ àti àkekèé ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì jẹ́ èèwọ̀ fún ọkùnrin lóde ayé o.
Bọ́n ṣe rí gan ló ṣe sọ́hun.
Èyí gan ló fa ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni o.
Àṣírí agbára wo ní ń bẹ lára obìnrin? Abẹ́ obìnrin àti àyà obìnrin, kí ni àwọn nǹkan èèwọ̀ tó wà níbẹ̀? Kí ni ìtumọ̀ ìfàyàlú àyà obìnrin? Kí ni Yorùbá ń pè ní àdàbí? Ta ló lè lò ó? Kí sì ní ìdí ẹ̀ tí wọ́n fi ń lò ó gan?
Àdàbí.
Bí ọkùnrin bá gun àyà obìnrin tí ò yẹ kó gùn lóde ayé, kí ni àwọn ewu tó wà níbẹ̀?
Kábíyèsí Olódùmarè.
Kí ni wíwo abẹ́ obìnrin ní í ṣe pẹ̀lú ìràwọ̀ àwọn ọkùnrin kan lóde ayé? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ yá farabalẹ̀ dáadáa kẹ́ ẹ tẹ́tí o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Ọ̀kárí láì.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá balẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ẹ mú báírò àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ wò ó, mo fẹ́ kí gbogbo ọkùnrin tó bá láǹfààní láti máa gbọ́ tàbí wo fọ́nrán yìí ó tẹ́tí sílẹ̀ dáadáa.
Ìdánilẹ́kọ̀ọ́ lélẹ̀ jẹ́ o.
Gbogbo obìnrin tí ń bẹ lóde ayé pátápátá, àti kékeré àtàgbàlagbà, gbogbo wọn ni Olódùmarè dá agbára kan tàbí méjì mọ́ o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ẹ wò ó, àwọn kan bẹ nínú wọn tí wọn ò ṣeé yàn jẹ.
Pínrínpínrín.
Àwọn kan bẹ nínú wọn, àṣẹ ń bẹ lẹ́nu wọn. Ọgbà bí wọ́n bá ṣe ń sọ̀rọ̀ náà làṣẹ ò máa gùn.
Lẹ́sẹ̀kẹsẹ̀ làṣẹ ó máa gùn.
Àwọn mìíràn sì wà, omijé ojú wọn kò gbọdọ̀ kán sílẹ̀ nípasẹ̀ ọkùnrin kankan.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ẹ wò ó, àwọn mìíràn lájẹ́ lára.
Bẹ́ẹ̀ ni.
Bíbò àṣírí ló wà lára obìnrin mìíràn.
Ó parọ́.
Obìnrin mìíràn sì nìyí, ààbò ni fún ọkùnrin tí Olódùmarè yàn mọ́ látọ̀run wá o.
Ó parọ́ sẹ́ẹ̀.
Bí ire ṣe wá pọ̀ tó lára àwọn obìnrin kan tó jẹ́ wípé ọkùnrin kọkùnrin tó bá gorí wọn, bí ire ṣe ń yílu ire, bẹ́ẹ̀ náà ni oríire ń ṣubú lu oríire nínú ayé irú ọkùnrin bẹ́ẹ̀.
Àwọn obìnrin kan nu.
Ẹ wò ó, ọkùnrin mìíràn, obìnrin tó gorí ẹ̀ ló fa ìdààmú àti fìtìnà tì sínú ayé ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ó ti ń lù tó ti ń dún, ó ti ń fọ́ tó ti ń mọ́, bó ṣe ń fà á ló ń tóra wọn. Ṣùgbọ́n lọ́gán tí ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin yìí ni nǹkan bẹ̀rẹ̀ sí ní dojúrú fún un.
Àwọn obìnrin kan tún nu o.
Ẹ wò ó, àwọn bàbá wa máa pe kinní kan ní àdéhùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdéhùn sì lè túmọ̀ sí májẹ̀mú.
Kankan náà méjèèjì.
Ìfàyàlú àyà obìnrin pẹ̀lú ọkùnrin, àdéhùn tàbí májẹ̀mú ni o. Káwí fẹ́ni tí ò bá mọ̀.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o. Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Láì dá májẹ̀mú kankan pẹ̀lú obìnrin, láì ṣèlérí fún obìnrin, bí ọkùnrin bá ti gorí obìnrin tí ìbálòpọ̀ sì wáyé láàrin wọn, májẹ̀mú ló jẹ́ lóde ayé o.
Ṣé ń gbọ́? Májẹ̀mú ni lóde ayé.
Obìnrin tí ìwọ bá lò pọ̀, ó gorí ẹ̀ pẹ̀lú ọkàn wípé ìgbádùn ni. Ipasẹ̀ rẹ̀ ló ti sọ ògo àmútọ̀runwá rẹ̀ nù, ó sì fura.
Ó sì fura.
Ẹ wò ó, abẹ́ àti àyà obìnrin kún fún oríire.
Bẹ́ẹ̀ni.
Ìdùnnú, àṣeyọrí, òkè àgùnlà, ìlọsíwájú, rírí ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bó ṣe kún fún àwọn nǹkan rere wọ̀nyí, bẹ́ẹ̀ náà ló kún fún ìbànújẹ́, ìráre, àìbẹ́gbẹ́pé, ìfàsẹ́yìn, àìrínà àti àìrílò, léyìí tó ti sọ àwọn ọkùnrin mìíràn di ẹni àná.
Ṣé ń gbọ́? Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, òkè tó ga ni àyà obìnrin jẹ́ o, ṣùgbọ́n ènìyàn lè gún kó jábọ́.
Kábíyèsí Olódùmarè.
Ènìyàn lè gún kó jábọ́ lórí òkè àti ṣe rere lóde ayé o. Ẹ wò ó, bí ènìyàn bá sì jábọ́ lórí òkè àti ṣe rere, àti gùn padà máa nira o.
Kì í rọrùn àti tún nǹkan ṣe, kì í rọrùn.
Ọkùnrin mìíràn kò mọ̀ wípé bíbá obìnrin lò pọ̀ láti ẹ̀yìn kò dára.
Ó ó.
Bí ọkùnrin bá fẹ́ràn láti máa bá obìnrin lò pọ̀ látẹ̀yìn, tí ọkùnrin náà sì jẹ́ ẹni tó ń lo nǹkan ìbílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí agbára tàbí fún nǹkan ṣọ́ra, ìbálòpọ̀ látẹ̀yìn a máa ba agbára tàbí nǹkan ìṣọ́ra jẹ́ lára ènìyàn o.
Dọ́gì nu o. Sọ ti gbọ́ bá ń kọ́ ya tètè lọ tún ṣe o.
Ẹ wò ó, kò sí ìgbà tí ọkùnrin gorí obìnrin tí ò pàdánù nǹkan o. Kò sí kí nǹkan ó má sọnù lára ọkùnrin nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, àwọn ọkùnrin mìíràn fẹ́ràn láti máa wo inú abẹ́ obìnrin kí wọ́n tó bá irú obìnrin bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Ìmọ̀ nǹkan tán wá kiri o.
Ṣùgbọ́n ìràwọ̀ tá a dá mọ́rú àwọn ọkùnrin bẹ́ẹ̀ kò fààyè gbà á. Ṣé ẹ mọ̀ wípé ìgbéga àti ìlọsíwájú ẹ̀dá lóde ayé ó ní í ṣe pẹ̀lú ìràwọ̀ tí ẹ̀dá náà bá wá sáyé o?
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, òdodo ọ̀rọ̀ ni.
Kì í ṣe gbogbo àyà obìnrin ni ọkùnrin lè gùn.
Pínrínpínrín.
Ìdí sì nìyí tí àwọn bàbá wa fi máa ń pa á lówe wípé kì í ṣe gbogbo ọ̀pẹ ni onígbà lè gùn.
Ṣé ń gbọ́, ẹ máa dé o.
Ẹ wò ó, bí ọkùnrin bá gun àyà obìnrin, àdéhùn àìmọ́ ti wà láàrin wọn nínú ẹ̀mí lọ́hùn.
Àdéhùn àìmọ̀.
Ṣé ẹ mọ̀ wípé mo sọ níbẹ̀rẹ̀ wípé gbogbo obìnrin ni Olódùmarè dá agbára kan tàbí méjì mọ́?
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn agbára yìí ló sì ní atọ́kùn.
Kò sí rọ́bẹ̀.
Bí ọkùnrin yìí bá wá tasẹ̀ àgẹ̀rẹ̀, ó lè fa ìjàmbá fún lójú ọ̀nà àti jẹ́ èèyàn lóde ayé o.
Ṣé ń gbọ́, ẹ máa dé o.
Ẹ wò ó, gbogbo ìbálòpọ̀ pátápátá ló ń ṣílẹ̀kùn fún májẹ̀mú tàbí àdéhùn. Èyí ló sì fà á tí obìnrin fi lè lo àdàbí lé ọkùnrin tó bá gun àyà ẹ̀ lórí, tí gbólóhùn àdàbí náà ó sì máa di àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ìdí sì nìyí tí àwọn bàbá wa fi máa ń sọ wípé àdàbí jà
ó jòògùn lọ. Àdàbí jà ó jòògùn lọ.
Ẹ wò ó, àdàbí méjì ló wà.
Ṣáwo.
Àdàbí ire àti àdàbí ègún.
Àdàbí ègún.
Obìnrin lè lo àdàbí fún ọkùnrin kó jásíre àti ìlọsíwájú fúnrú ọkùnrin bẹ́ẹ̀.
Àdàbí ire lèyún.
Ó sì tún lè lò fún ọkùnrin kó já sí ìfàsẹ́yìn àti wàhálà fún nínú ayé o.
Àdàbí ègún nìyún báwọn.
Ẹ wò ó, gígùn àyà obìnrin ní í ṣe pẹ̀lú ìṣọ́ra àti àkíyèsí o. Nítorí pé kò sí ẹni náà tó gun òkè láyé tí kò lọ́wọ́ obìnrin nínú.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ náà ni kò sí ọkùnrin tó jábọ́ lóde ayé tí kò lọ́wọ́ obìnrin nínú o.
Obìnrin mà ṣe pàtàkì gan.
Ohun tí ènìyàn ń dojú kọ lóde ayé ni ó sọrú obìnrin tí ènìyàn ń bá lò.
Obìnrin ṣe pàtàkì nínú ayé ọkùnrin o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dán lóhùn.
Bí ọkùnrin bá gorí àyà tí ò yẹ kó gùn lóde ayé, oríṣiríṣi ewu ló wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A máa fa ìjákulẹ̀, ìfàsẹ́yìn, àìrógolo, àìbẹ́gbẹ́pé, àìlálùyọ, àìrínà àti àìrílò.
Kábíyèsí Olódùmarè.
Kódà a máa fa ẹ̀mí kúkúrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o.
A tún máa gé ẹ̀mí èèyàn kúrú.
Ẹ wò ó, páńpẹ́ ni abẹ́ obìnrin jẹ́ fún gbogbo ọkùnrin pátápátá. Ó wá lè jẹ́ páńpẹ́ ire tàbí páńpẹ́ burúkú o.
Ìkànnù méjèèjì náà ni ó jẹ́.
Gbogbo ọkùnrin tó bá fẹ́ ṣe rere láyé, ó ní láti ṣọ́ àyà irú obìnrin tí ó máa gùn.
Ṣé ń gbọ́?
Ìgbádùn ìṣẹ́jú 5 ó lè fa ogun ọdún 5 tàbí jù bẹ́ẹ̀ lọ sínú ayé ẹ̀dá o.
Ó lè fa ogun 30 ọdún gan sínú ayé èèyàn.
Ẹ wò ó, ọkùnrin mìíràn gorí àyà obìnrin pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo ni. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ogun ni o.
Kábíyèsí Olódùmarè.
Àyà obìnrin mìíràn ti di pẹpẹ àṣedànù. Gbogbo ọkùnrin tó ń gùn ló ń fi ògo wọn ṣe pàṣípààrọ̀ fún àṣedànù àti ìdènà ohun rere lóde ayé o.
Ó ó. Hey.
Ẹ wò ó, abẹ́ obìnrin dùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní oko aṣálẹ̀ tí irúgbìn kankan kò lè wù jáde níbẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Kódà ọmọ tó bá gbabẹ̀ jáde kò lè níláárí lóde ayé.
Ó ó.
Àyàfi tírú ọmọ bẹ́ẹ̀ bá gbé ìgbésẹ̀ o.
Kọ́lọ́ ń mọ̀ ṣàánú wa mọ̀ ní o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Mo wí eléyìí, mo dánu dúró náà o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ pàdé wa nínú fọ́nrán mìíràn níbi tí wọ́n ó ti máa yànnàná oríṣi obìnrin mẹ́ta tí ń bẹ lóde ayé. Ẹ kú ojú lọ́nà ẹ̀.
À ń pò pọ̀ lọ́wọ́.
Ìbà fún Olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, ó tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
O.
Ilé yá o.
Tó ilé wa yánú o, ó dìgbà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn. Ire o.